Gèlè ọdún bíi ká mọ̀ ọ́ wé, ká mọ̀ ọ́ wé kò dàbí kó yẹ ni. Ẹ̀yin olólùfẹ́ Oyinmomo, ẹ káàbọ̀ sí ìpele Fun Fact. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ tẹ́lẹ̀, orúkọ tèmi ni Bọ́láńlé, èmi ni ọmọ yín Bọ́láńlé Onísítórì. Ẹ rí pé bí mo kọ́kọ́ ṣe wọlé, orin ni mo kọ́kọ́ gbé wọlé. Lónìí, a máa máa sọ̀rọ̀ nípa Yorùbá, ẹ̀yà Yorùbá. Níbo ni àwọn Yorùbá ti wá? Ìlú wo lẹ lè ti rí Yorùbá? Àti pé báwo ni Yorùbá gan ṣe pọ̀ tó? Òun la máa máa sọ̀rọ̀ lórí ètò ní èní. Ìlú tẹ́lẹ̀ ti rí ní Yorùbá ní Ilé Ifẹ̀. Ó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ibẹ̀ ni ojúmọ́ ti mọ́ àwa Yorùbá. Ibẹ̀ ni ilẹ̀ Yorùbá ti bẹ̀rẹ̀ sí máa gbòòrò, máa gbòòrò, tí a bẹ̀rẹ̀ sí ní máa pọ̀. Ilé Ifẹ̀ ni. Ilé Ifẹ̀ dẹ̀ ni ó wá bí àwọn ìlú Yorùbá tó kù. Ilé Ifẹ̀ ni ojúmọ́ ti mọ́ àwa Yorùbá. Ilé Ifẹ̀ ni orísun Yorùbá. Ilé Ifẹ̀ ló wá bí àwọn ìlú àti ilẹ̀ Yorùbá mìíràn tá wá ní káàkiri ìgbàlẹ̀ ayé. A wá sọ̀rọ̀ lórí pé báwo ni Yorùbá ṣe pọ̀ sí, báwo gan la ṣe fẹ̀ sí, ibo ni ọwọ́jà àwa Yorùbá dé. Àwa Yorùbá ní ẹ̀yà tó pọ̀ jù ní orílẹ̀-èdè Nàìjíríà. Yálà bẹ́ẹ̀ gbàgbọ́, yálà kẹ́ ẹ má gbàgbọ́, àwa Yorùbá dẹ̀ ní ẹ̀yà, a wà lára àwọn ẹ̀yà tó pọ̀ jù ní ilẹ̀ adúláwọ̀. Àwa ni a pọ̀ gan. Ìṣẹ́rí gan yẹn ó gan ni. Ibi tẹ̀lé tí wàá lè rí àwọn Yorùbá yàtọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, a lè rí Yorùbá ní Togo, a lè rí Yorùbá ní Benin Republic, ìyẹn ń jẹ́ Àjàṣẹ́, a ní ọba Yorùbá bẹ́ẹ̀. A lè rí Yorùbá ní Ghana, àwọn ló ń jẹ́ Ga. Tẹ́ bá ti rí àwọn èèyàn tó ń jẹ́ Ga, orísun wọn àti Ilé Ifẹ̀ ni. A ní Yorùbá ní Brazil, àwọn ní Lùsìmí, àwọn yẹn ló jẹ́ Lùsìmí. Àwọn yẹn tiẹ̀ gbé àṣà Yorùbá sórí gan ju àwa gan lọ. A ní Yorùbá ní Sierra Leone, àwọn yẹn ló ń jẹ́ Aku. Tẹ́ bá ti rí àwọn èèyàn tó ní Aku ni mí, ẹ ti mọ̀ pé Yorùbá ni wọ́n, orí ìsun wọn Ilé Ifẹ̀ ni. A ní Yorùbá ní USA, ìyẹn ní South Carolina, ibẹ̀ máa rí àwọn Yorùbá. A ní ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ gan tí orúkọ ilẹ̀ Yorùbá ń jẹ́ Ọ̀yọ́túnjí. Gbogbo nǹkan tó kó àwọn Yorùbá kúrò níbí báyìí lọ sí ìlú mìíràn, a máa sọ yẹn ní orí ètò ní ọjọ́ mìíràn. Nítorí ẹ̀ ló yẹ kí ṣe kí ni kẹ́ máa wo ètò Oyinmomo. Mo lérò pé ti wá rí i pé kò ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan láti ní Yorùbá. Yorùbá pọ̀ káàkiri. Ṣé àwọn èyí tó tiẹ̀ wá, àwọn Yorùbá tó wà ní Cuba, àwọn yẹn gbé ẹ̀sìn wa sórí gan-an ni. Àwọn yẹn gan mọ Ifá ju àwa tí a jẹ́ Yorùbá lọ. Wọ́n mọ ìṣẹ̀ṣe ju àwọn tí àwa tá a jẹ́ Yorùbá lọ. Wọ́n ń ṣọdún Ṣàngó, wọ́n ń ṣọdún Ọbàtálá, wọ́n ń ṣọdún eégún. Kò sí ọdún òrìṣà tí àwọn yẹn kò kí ń ṣe. Yorùbá dùn láṣà. Tí ẹ bá dẹ̀ ń lọ sí, tẹ bá ń lọ sí Ọ̀ṣun Òṣogbo dáadáa, ẹ máa rí àwọn èèyàn funfun kan, wọ́n á wọ àǹkárá. Ẹ máa ní òyìnbó ni wọ́n, òyìnbó ni wọ́n. Rárá, Yorùbá ni wọ́n. Ṣùgbọ́n àwọn yẹn ni Yorùbá Cuba, àwọn yẹn ni Yorùbá lùsìmí, àwọn yẹn ibi tó ń gbé nìyẹn. Ìkọ̀kọ̀ dẹ̀ ló kó wọn kúrò níbí tó kó wọn lọ sọ́hùn. Mo lérò pé ẹ ti mọ ibikíbi tí a ti lè rí Yorùbá ní àgbáyé. A dẹ̀ ti wá mọ̀ wípé Yorùbá wà lára àwọn ẹ̀yà tó pọ̀ jù ní ilẹ̀ adúláwọ̀. Kò wá ní ju báyìí lọ lórí ètò tèmi, torí pé kí ni ṣókí ni ọbẹ̀ oge. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ tẹ́lẹ̀, orúkọ tèmi ni Bọ́láńlé, èmi ni ọmọ yín Bọ́láńlé Onísítórì. Ó dìgbà, ó dàbọ̀.